Ẹ̀yin èèyàn wa, wọ́n ti fa gbùrù báyìí, gbùrù ti fagbó. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí Madam Jesse Bukky tún tú àṣírí rẹpẹtẹ. Àṣé nǹkan lọ lábẹ́nú tá a mọ̀ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ bá ń gbọ́ wọ́n wọ gàù, ta ló wọ gàù? Wùmí àtàwọn ìsọ̀gbé ẹ̀, wọ́n ti wọ gàù. Ṣáyìn ti gbọ́ latest nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n ti lọ rán èèyàn bá ìyá Mohbad. Wọ́n ń bẹ̀ ìyá Mohbad pé ìyá Mohbad ò gbọ́dọ̀ sọ̀rọ̀, pé kó jọ àwọn fọlọ́n bẹ̀ ìyá Mohbad. Ta ni wọ́n rán lọ? Ta náà rán lọ sọ́dọ̀ ìyá Mohbad? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí, àṣírí rẹpẹtẹ tó dé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo Madam Jesse Bukky, ó tún tú àwọn nǹkan kan tá a tún mọ̀ ń bí o. Nọ́ọ̀sì Fèyí Sara, bẹ́ẹ̀ bá gbàgbé ètò kan tí mo ṣe bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, kòrónà tí wọ́n ṣe kọjá, ilé ẹjọ́ ti pàṣẹ pé gbogbo àwọn èèyàn tó mọ̀ ń pa ọ̀rọ̀ kú Mohbad, ó jẹ́ witness ni o, ó jẹ́ suspect ni o, gbogbo wọn pátá ni wọ́n ní wọ́n kàn pè wá. Now, níbi tọ́rọ̀ wá dé dúró báyìí, nọ́ọ̀sì Fèyí Sara, kí ló ṣẹlẹ̀ sí? Wọ́n ti délé tí ń gbé, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí, ẹ tún wá gbọ́ tuntun, ẹ tún wá gbọ́ tuntun. Àdúrà ńkọ́? Dàrósà, ìyá Mohbad, Wùmí, àbí ṣé wù wọ́n náà ń pè é, àbí kí ni wọ́n ń pè é? Ah, ẹ̀rù Ọlọ́run bà mí. Ọlọ́run dé. Káàmpù àwọn aráabí ti dàrú. Wọ́n wá ń gbọ̀n jìnnìjìnnì káàkiri, wọ́n wá ń bẹ̀bẹ̀ káàkiri. Kódà ń bí atúngbọ́n tó ṣẹlẹ̀ dé, ẹ gbọ́, ó ń bẹ́ ń bì mi ò wá ràrò sọ fẹ́ yẹ èèyàn. Ah, Madam Jesse Bukky, ẹ kú iṣẹ́ takuntakun. Ṣe rí lórí ọ̀rọ̀ justice for Mohbad, Ọlọ́run ti dé, Ọlọ́run ti dé finally. Wọ́n ń sá kolobá kolobá kiri ní àdúà, Dàrósà, wù wọ́n, nọ́ọ̀sì Fèyí Sara, Ìyábọ̀ Òjó. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí, àlọ́lọ́run ti dé. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ dúró, tẹ́ ẹ sáà relent wípé we want to know what really happened to Mohbad, lágbára Ọlọ́run, lórí ọmọ ẹ̀ ní jẹ̀kúrò, lórí ara yín gan ẹ̀ ní jẹ̀kúrò. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ lọ́kùnrin àti lóbìnrin tẹ́ ẹ̀ relent sẹ́, tẹ́ ẹ sáà ń pariwo pé afẹ́mọ́ tó ṣẹlẹ̀ sí Mohbad, ikú tó pa Mohbad, à kì í sojú lásán ìgẹ́ta síbi. Lágbára Ọlọ́run, ẹ̀ ní mọ̀kòrò láṣẹ Èdùmàrè. Mi ìlẹ́jọ́ púpọ̀ tí mo fẹ́ rò ń bì í, ẹjọ́ ò sí. Wọ́n gbé Madam Jesse Bukky wọlé, ẹ gbọ́ wìnrìnwìnrìn. Ọ̀pọ̀ àṣírí ni madam yìí tó tú o. Ẹ má rí pé everyday làwọn òótọ́ ọ̀rọ̀ ló wọ̀n fold, là ń rí àwọn àṣírí, là ń rí àwọn òtítọ́ tó ń jáde. Ah, Madam Jesse Bukky, wọ ọ̀dọ̀ lágbára Ọlọ́run, Madam Jesse Bukky, ẹ̀yin náà ò ní mọ̀ kó. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ń gbé fọ́nrán wọlé kí atótónu mi kó lè yí ẹ̀yin èèyàn. Òun rèé, òun rèé. Ẹ ṣí ẹ o, ẹjọ́ kan gbogbo àwọn èèyàn tí wọ́n ń pariwo ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Mohbad, ẹ wò.
Now, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣé mọ̀ pé gbogbo nǹkan tí Kàrímọ́ ń display lénìí, màá sọ game fún yín o. Many of you ẹ sí lórí social media. Ṣe rí ìyá Àvátà, ẹni tó jẹ́ kí Wùnmí sá fún pátápátá ni, ẹni tó jẹ́ kí Àṣànà sá fún pátápátá ni ìyá Àvátà. Ṣe mọ̀ pé Kàrímọ́ kò fẹ́ sọ̀rọ̀? Ṣe mọ̀ bẹ́ẹ̀? Kàrímọ́ ò fẹ́ sọ̀rọ̀, but ìyá Àvátà, because for one reason or the other, àdúrà wa náà ló ń gbà náà. Bóyá owó tí Àṣànà ń fún ìyá Àvátà ó ti stop ni. Game ni ìyá Àvátà play. Ìyá Àvátà ṣe bíi pé ó ń gbèjà Àṣànà, ó ń bá Kàrímọ́ jà, but ó mọ̀ọ́mọ̀ ń fa abẹ́rẹ́ gún Kàrímọ́ láti jẹ́ kó máa tú àṣírí sí ni. Ìyá Àvátà mọ̀ nǹkan tó ń ṣe gan, olórí burúkú ni o. Abẹ́ gẹ̀tẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn, but that is not the bone of contention. Wọ́n ní Mohbad kú tán, ẹ tún mú credit card Mohbad, ẹ lọ fi order Chinese. Ah, Àṣànà, bẹ́ẹ̀ láyé ẹ bàjẹ́ tó. Ọmọ ìlẹ́lẹ̀ ẹlẹ́dẹ̀ tó mú kúrò nínú gọ́tà tó fi sórí bẹ́ẹ̀dì, ó jábọ́ gbẹ̀yìn náà ni. Ẹ wá ní Mohbad ó mú bọ̀, ó fẹ́ lọ pàyà àgbà, ó fẹ́ fi ìyá àgbà ṣòwò. Àṣànà, make it make sense. Olórí burúkú ni ẹ.
Wọ́n sọ pé o lè da gbogbo odindi ìlú rú, ṣùgbọ́n èmi ti sọ fún ẹ, wò mí dáadáa. Kóbìnrin tó àtọ̀rìn, kọkùnrin tó àtọ̀rìn, káwọ́ ẹni tó máa lómi lẹ́yìn jura wọn lọ. Wọ́n níbi tí koríko méjì bá ti jà, ilẹ̀ ibẹ̀ ló máa sọ́fà. Àṣànà, mi fẹ́ mẹ́ni tó ń ṣiṣẹ́ fún ẹ, mi fẹ́ máa látìlẹ́yìn, mi fẹ́ mọ ẹni tó mọ̀ wá ṣẹ̀sín. You are going down. Kàrímọ́ sọ̀rọ̀ fóònù. Ṣé gbogbo yín rántí pé mo sọ fún yín pé ó mú fóònù yẹn, ó lọ mú lọ́dọ̀ ìyá Mohbad? Náà máa sọ kọ́kọ́ fún yín lẹ́sàn yìí. Ṣe rí fóònù tí ìyá Mohbad àti Dàróṣà tán mú pamọ́ yẹn? Wọn ò dédé mú pamọ́ o. Wọ́n mọ orí èèyàn táṣànà jẹ́. Wọ́n mọ̀ pé tí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀, Àṣànà tó wo Prime Boy títí tí ò síjà ní Kòròdú, tó sọ pé ìjà wà ní Kòròdú, Àṣànà, báwo ló ṣe ń sùn lálẹ́? Ó bẹ̀rù ọjọ́ àti sùn ni, ó bẹ̀rù ẹsẹ̀ mẹ́fà ni. Kí là ń jẹ láyé tí ò tún àfọlá Ọlọ́run? Ẹ́ náà kí mo fẹ́ fàyọ. Ṣe rí fóònù táwọn ìyá Mohbad tọ́jú yẹn, wọn ò déédéé tọ́jú ẹ̀ o. Wọ́n mọ̀ yìí pé Àṣànà tó lè wò sùsù tó sọ pé ìjà wà ní Ìkòròdú tí ò sí jà. Wọ́n mọ̀ ìpó onírọ́ láṣànà. Àṣànà á wú ẹ̀ sì tù báyìí, á dẹ̀ gbé wá gbélé ẹ lórí. Ẹrù tí ò ń ṣe tiẹ̀ agbélé ẹ lórí. Òun ló ń ṣe fún Kàrímọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Àbẹ́ ẹ̀gbọ́n mi. Ìyá Mohbad àti Dàróṣà dẹ̀ mọ̀ pé fóònù yẹn ni last resort àwọn. Òun làwọn fi lè yọ ara àwọn tí gbogbo ẹ̀ bá délẹ̀ tán, tí Àṣànà bá fẹ́ tó bá fẹ́ rope àwọn. I'm telling you this from the place of the truth now. Ẹ tún lọ mú yẹn sí ọwọ́ òsì, òótọ́ yìí máa débẹ̀. Last, God bless you, last evidence nìyẹn. Wọ́n mọ̀ pé Àṣànà yìí máa rope àwọn. Wọ́n kàn ń support Àṣànà ni. Wọ́n mọ̀ pé Àṣànà yìí máa rope àwọn. Wọ́n dẹ̀ ti ń gbóhùn ẹ̀, wọ́n ti ń rí. Fóònù yẹn ni last evidence títí wọn láti lè show pé àmọ́ nǹkan kan pa ẹ̀, ọmọ yìí ló pa Mohbad. Gbogbo ìgbà tẹ́sán pàṣànà ń rù, fóònù yẹn ló ń jẹ́ kó rù gbà yẹn, kò mọ ibi tí fóònù yẹn wà. Fóònù yẹn gbòó, kò ń ṣekú Mohbad ló gbòó, fóònù yẹn ló ń gbòó because ó mọ̀ pé there is a lot of evidence there. Now ẹ jẹ́ kí wá break, kí wá burst bubble yín. Mohbad sọ pé, "Where is my phone? Where is my other phone?" Mohbad was talking about that phone. Àṣírí púpọ̀ wà nínú fóònù yẹn. Up till today, with every confession of Karimo regarding Wunmi, police ò tí make attempt, ṣùgbọ́n nǹkan kan máa ṣẹlẹ̀ lọ́sẹ̀ tá a fẹ́ mú yìí. Ariwo yẹn á le. Àṣànà, lọ gbógun jẹ, lọ para ẹ̀. Àṣànà, lọ para ẹ̀. Bí ọ̀rọ̀ Délé Táíwò, ẹ sì máa gbọ́ kẹ́ríkẹ́rí kẹ́ńkẹ́ lẹ́nu wa o. Ẹ sì máa gbọ́ pẹ́rípẹ́rí pẹ́ńpẹ́. Ọ̀sẹ̀ yìí ni. Wùnmí, mi fẹ́ mọ ẹni tó ń tì ẹ́ lẹ́yìn. Mi fẹ́ mọ ẹni tó ń tì ẹ́ lẹ́yìn. Wàá ṣẹ̀sín, wàá kàgbákò ọ̀sẹ̀ yìí ni. Mistake can happen. Ibi tẹ́tí máa mọ̀ pé irọ́ ló fi ń sùn, irọ́ ló fi ń jí. Ṣé gbogbo yín rántí pé mo sọ̀rọ̀ géètì, ọ̀rọ̀ rail yẹn fún yín? Ṣé rántí? Mo gbé fọ́tò rail yẹn síta. Mo níjà tán jà ló kán rail. Ẹ̀yin kan máa wò mí gbà yẹn pé BJ ó tún ti wá múlẹ̀ fún wa. Ẹ̀yin kan máa wò pé múlẹ̀. Ṣé rí gbogbo nǹkan tí Kàrímọ́ sọ pátá?
Tí ó kàn ń bá mi confirm gbogbo nǹkan tí mo sọ. Ó ń bá mi confirm ẹ̀ back to back. Mo gbélé yẹn síta ń jọ yẹn. Àwọn olórí burúkú olùlẹ̀ nation wọ́n ní make it make sense. Báwo ló ṣe jọra wọn? Kí ni rail fi wà ń bí pé yàn kú? Báwo ni rail inú ilé ṣe máa rí bẹ́ẹ̀ yẹn tí Mohbad òdẹ̀ ní sọ pé òun fẹ́ tún ṣe níbi tó ti ń tọ́ ọmọdé? Àṣírí wọn ò ní bò. Ṣé rí gbogbo pọ́n ló ń bẹ̀ ìyá Mohbad yẹn? Ìyá Mohbad, come closer. Ìyá Mohbad, Àdúrà, Darosha, come closer. Ìyá Mohbad, ó dùn mí ipe Àṣànà pa yín lọ́mọ lójú ẹ̀mí yín láì tí kú. Ó tún wá sọ pé ìyá ìyá yín, ọmọ yín, nǹkan tí ò ṣe, ó tún gbé rọ́lé lórí. Ó ní ó mú ìbọn, ó fẹ́ lọ pàyà àgbà, ó fẹ́ fi ìyá àgbà ṣòwò. Àwọn olórí burúkú tó wá ń jà fún ọ wá ní àkútù kú Mohbad lọ́nà ọ̀run. Ìyá Mohbad, ṣé bó ṣe bad tó nìyẹn ni? Ìyá Mohbad, ṣé bó ṣe bad tó nìyẹn ni? Ẹ jẹ́ kí wá já yín sí tán lénìí. Nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá Mohbad ń ṣojú lásán o. Ìyá Mohbad lè níjẹkújẹ lọ́wọ́. Màá bọ́ọ̀sì bọ́ọ̀bù yín lọ́sàn-án. Ẹ lọ bèrè lọ́wọ́ anybody. Ìgbà tí wọ́n lọ sí Mohbad ní Ìkòròdú, ẹ mọ bí tó sin Mohbad sí. Àdúrà níjọ́ yẹn, gbogbo wọn ò bá Àṣànà ṣeré because wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ń retí kó pè wọ́n kọ́ wá rojọ́ ni. Bó ṣe bí Àṣànà ṣe gbé mọ́tò débẹ̀, ẹni káṣànà confirm nǹkan tí mò ń sọ yìí. Kàrímọ́ lè máa mọ̀ because Kàrímọ́ ò sí ńbẹ̀. Ó ní bó ṣe dé ibi tó máa sin Mohbad sí yẹn, bí Àṣànà ṣe gbé mọ́tò débẹ̀, Àdúrà lejú, ó ní kó fóun kí mọ́tò yẹn, kò ní gbé mọ́tò yẹn kó mbẹ̀ yẹn. Ẹni kó confirm ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Àdúrà lejú pé kó fóun ní kí mọ́tò. Bí Mohbad ṣe kú, kí ìyàrá Mohbad, Àdúrà ti lẹ́sẹ̀kẹsẹ̀ ó mú dání. Àṣànà sáré lọ bá olórí burúkú àbúrò ìyá ẹ̀, ìyẹn lẹ́gbẹ̀jì inú fámìlì wọn, ẹgbẹ̀jì olóògùn kà ní. Ìyá Túndé, ayé ẹ̀ máa bàjẹ́ sórí íńtánẹ́ẹ̀tì ni. Wàá máa rìn lọ báyìí, unknown ọ̀kadà, unknown mọ́tò ló máa pa ẹ́ dànù. Ajá máa ṣa òkú ẹ̀jẹ̀ lójú títì ni. I am telling you from the place of truth today. Ìgbà tó lọ sí Mohbad, inú ń bí gbogbo wọn. Ẹ bèrè Àdúrà gba kí mọ́tò lọ́wọ́ ẹ̀ ni. Ẹ rántí pé Kàrímọ́ sọ statement kan. Ó nígbà tó lọ sí, ó ní àwọn láti sáré kúrò ńbẹ̀ káwọn ọmọ Ìkòròdú má lọ àtáàkì Wùnmí. Ṣé rántí pọ́ sọ? Ìgbà tí Kàrímọ́ kọ́kọ́ ń rojọ́ pẹ̀lú Daddy Freeze àbíbí kan. Ṣé gbogbo yín rántí? Ẹ rántí pọ́ sọ? Ẹ bá mi confirm. Kàrímọ́ sọ pé àwọn láti tètè kúrò ní Ìkòròdú nítorí àwọn ò fẹ́ jẹ́ kọ́ àwọn ọmọ Ìkòròdú kọ́ na Àṣànà because gbogbo wọn mọ̀ ẹ́ pé ọwọ́ Àṣànà ò mọ́, ọwọ́ Àṣànà ò mọ́. Bí Àṣànà ṣe rí attitude tàdúrà fóun, ó wò pé ah, àṣírí máa tú. Ẹ dẹ̀ máa ń gbàgbé pé inú ilé Mohbad níyà Túndé wà tó ń bá wọn dáná lójoojúmọ́. Ìyá Mohbad náà ń sùn síbẹ̀, Àdúrà náà ń gbé bẹ̀. Ibẹ̀ ni ìyá Túndé ti ṣe nǹkan mọ́ oúnjẹ fún wọn. Wọ́n sọ ìyá Mohbad àtàdúrà di dìdìrín ni. Ṣé ẹ pick point ṣá? The next time báyìí, gbogbo nǹkan tí Àṣànà ń sọ fún ìyá Mohbad àtàdúrà ló ń gbọ́. Òun ló ṣe fún ní confidence tó lọ sí court tó sọ pé ìyá ọkọ òun àti àwọn àbúrò ẹ̀ wà lẹ́yìn òun, wọ́n sí lẹ́yìn, wọ́n ètí ẹ̀ bí ìgbẹ́, wọ́n kórìíra ẹ̀ bí ìgbẹ́. Ó ṣoògùn débẹ̀ ni. Ṣáàdúrà tó ń fìyà jẹ, ṣe rántí pé mo ti sọ́rí, kò fẹ́ jẹ́ kàdúrà bẹ́ẹ̀ gbọ́ ẹ̀gbẹ́. Àṣànà ọmọ ló gbé dání yẹn.
Gbogbo ọjọ́ tọmọ yẹn bá ti dàgbà láti fẹ́ ìyàwó, gbogbo ṣó tiẹ̀ bá ṣó bá dàgbà fẹ́ ìyàwó ni? Ṣó bá dàgbà fẹ́ ìyàwó ni? Ibi tó wọ́n Mohbad lọ wá ń òun náà lọ́bẹ̀. Àfi tí ọwọ́ ẹ̀ bá mọ́, tí mo dẹ̀ mọ́ pọ́wọ́ ẹ̀ ò mọ́. Wọ́n á mú bọ́ sí mi létí báyìí, màá sọ pọ́wọ́ ẹ̀ ò mọ́ sẹ́. Bó o ṣe jẹ́ káwọn ọ̀yá Mohbad àti bàbá Mohbad jèrè ẹ̀, ò ní jèrè ọmọ. Ṣé ń gbọ́ mi ṣá? Ó ṣe oògùn yẹn ní straight. Ìyá Túndé jáde fún straight. Kò sí nǹkan tó bá sọ. Ibi tẹ́tí máa mọ̀ ẹ́ pé ó lè ṣe oògùn, ṣùgbọ́n spiritually oògùn yẹn ò wàdúrà lára. Ẹ lọ wo countenance àdúrà láti ìgbà tí Mohbad ti kú. Àdúrà ò rẹ́rìn rí. Ìgbà tàdúrà àti bàbá yẹn ṣe freestyle gan kò rẹ́rìn. Àdúrà is always looking sad. The fact pé Ashana promised them heaven and earth. Àdúrà is always looking sad. Guilt wà lára àdúrà. Àdúrà mọ nǹkan ṣùgbọ́n kò yé. Wọ́n ṣoògùn débẹ̀ ni. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ wá ń wò mí lọ́sàn-án yìí, a tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àdúrà ni o. Gbogbo ibi tó bá kù sí lórí àdúrà, lórí ìyá Mohbad àti gbogbo àwọn tó mọ̀ nípa kú Mohbad, kó lóun kó sí wọn nínú, kó gbá mi dá iye wọn padà, kó sọ gbogbo nǹkan tó bá mọ̀. God bless you. Wọ́n ti rà wọ́n níyè, wọ́n ti rà wọ́n níyè títí tán fi búra wọn mọ̀. Ó gbé odindi babaláwo wá sínú ilé Mohbad nìkan wá búra. Lẹ́yìn tá a fà ṣe tiẹ̀ tó ń gbà tí Mohbad kú, wọ́n tún gbé babaláwo wá kan wá búra. Ṣùgbọ́n tí Ọlọ́run bá wà tí ẹ̀mí ẹ̀ ń bẹ, mi lẹ́yìn ọ̀kankan, ṣùgbọ́n mo ní Ọlọ́run. Mi ìdẹ̀ ní máa bòsì pẹ̀lú orúkọ Ọlọ́run kó dójú tì wá. Gbogbo èyí tí Kàrímọ́ sọ pé kán gbé bàbá Mohbad àti bàbá kan máa sọ̀rọ̀, we don't need it. When the right time comes, ìyá Mohbad will talk. Mo ò fẹ́ mọ ẹni tó fẹ́ gbé dìde kó lọ bẹ̀. Ayan failed actress, ó lọ sílé ìyá Mohbad, ó lọ ń bẹ̀bẹ̀ failed actress. Ìmọ̀ ẹ̀ ò ní jọ lórí family àwọn ìyá àwọn Mohbad. Ayan lọ pa àkọ́bí ẹ̀ kó pa gbígbẹ́ yẹn, kò jẹ́ kó máa bẹ́ẹ̀ dárò wọn. Olórí burúkú. Ó dìídì lọ sí Ṣàngó ni, ó lọ ń bẹ̀ ìyá Mohbad kó má tú àṣírí. Kí àṣírí wo ni ìyá Mohbad mọ̀ tán ní kó má tú? Gbogbo wọn wá ń bẹ̀ ìyá Mohbad, ẹ̀ ń bẹ̀ ìyá Mohbad. Ah, ọlọ́pàá dẹ̀ yìí ń wò wá níran. Wọn ò dẹ̀ mọ̀ ẹ́ pé a lot is happening. Wọn ò dẹ̀ mọ̀ ẹ́ pé àwọn àti mú olè, àti mú àwọn tó pa wọn ẹ̀, àti mú pàyànpàyàn, àti mú ayákìlà àṣànà ní. Kéèyàn fi odindi Ṣàngó tẹ̀dó sílẹ̀ kó lọ sí Ṣàngó Ọ̀tà ìtorí olóńbẹ̀ ìyá Mohbad kó má sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mo ń sọ fún gbogbo yín lẹ́nìí, gbogbo etí Kàrímọ́ sọ pé kán jẹ́ kí ìyá Mohbad àti bàbá Mohbad máa sọ̀rọ̀. Kò tó yẹn, Kàrímọ́. Bíbélì ní Ọlọ́run jẹ́ kó yé mi pé tí òun ò bá kọ́ ilé náà, gbogbo kọ́lékọ́lé ń ṣe lásán ni. Tí Ọlọ́run bá sọ pé àsìkò tí ì tó kí bàbá Mohbad kó máa dóyà Mohbad lójoojúmọ́, wọn ò ní sọ̀rọ̀ ànígbọ̀n kankan. Ẹ fi iṣẹ́ yẹn sílẹ̀ fún Ọlọ́run kó máa ṣe lọ. Don't force it. Don't force it, please. Gbogbo èyí tó ń ṣẹlẹ̀ ìyàdúrà ló débẹ̀. Kò ń ṣàdúrà tèmi nìkan, àdúrà gbogbo ẹ̀yin oní ẹ̀yin abiyamọ tòótọ́ tẹ̀ ń wò mí. Don't force it. When Karimo came out to talk, we did not force her. Don't force anybody to come together with anybody before they could talk. Leave them. Tó bá yáyà Mohbad, she will talk. Kán lọ gbé Bọ́lá Tinubu, kán promise ìyá Mohbad heaven and earth. Ìyá Mohbad will talk.
When the time comes, Adura will talk. When the time comes, Darosha will talk. Àtìgbà tí Àṣànà ti ń fẹ́ Mohbad ló ti fi fear sínú àwọn people yìí. Gbogbo wọn máa ń worship ẹ ni because òun ló máa decide ẹni tó máa dúró sínú ilé yẹn, òun ló máa decide ẹni tí Mohbad máa bá ṣiṣẹ́, òun ló máa decide fún Mohbad. That is how bad it is. No. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ lọ kọ déètì ní sílẹ̀. Àdúrà máa sọ̀rọ̀, Dàróṣà máa sọ̀rọ̀, ìyá Mohbad máa sọ̀rọ̀. Tí ò bá rí bẹ́ẹ̀, ẹ má wò mí mọ́. Ẹ wá ń sìrègùn lórí àdúrà. Ẹ̀yin olórí burúkú táyé yín máa bàjẹ́. Ẹ̀yin olùlẹ̀ nation tó jẹ́ pé ilẹ̀ lẹ máa máa gbé, inú kòtò nílé yín, àṣírí yín ò ní bò mọ́. Ẹ̀yin olùlẹ̀ nation, ẹ wá ń sìrègùn fàdúrà. Ẹni sọmọ ẹgbẹ́ ẹ̀yin lè ń bá play music, ẹni kó má sọ̀rọ̀. Ẹ̀ ń sìrègùn fún ìyá Mohbad, ẹni kó rántí ìgbà tí ò sẹ́yìn kankan. Ṣó ń bẹ̀ yín kẹ́ wá gbèjà òun ni? Ẹ̀yin olórí burúkú tẹ̀ ní ṣoríire, Ọlọ́run á má kọ̀ bí yín lọ. Gbogbo nǹkan tó ń dùn yín lọ́kàn, gbogbo nǹkan tẹ́ bá jí láàárọ̀ tẹ́ ẹ̀ rí tó ń dùn yín lọ́kàn, á pa yín lẹ́kún lórúkọ Jésù. Àyàfi tọ́lọ́run ò bá sí lókè. Tí ọwọ́ Àṣànà bá mọ́, ẹ sọ fún mi, kí ló dé tó ń bẹ̀bẹ̀ kí ìyá Mohbad má sọ̀rọ̀? Kí ló dé tó ń bẹ̀bẹ̀? Ìyà tó fi ń jẹ̀yà yẹn ló ń lọ yẹn. Tó bá jẹ́ pé ibi tí ìfẹ́ ti wà ní, ó wá ṣó gbogbo ayé pé ìwọ àtàdúrà ẹ close gan. Kí ló dé tàdúrà ló ń gbé lọ́dọ̀ màmá ẹ̀ ní Sango? Why tàdúrà ò lè bẹ gbé? Ẹ kọ́kọ́ bá mi bèrè. Ṣèbó sọ pé àwọn láìka ara àwọn fámìlì làwọn. Kí ló dé tó yẹ pọ́dọ̀ ìyá Mohbad làdúrà ló ń gbé ní Sango tí ò bá ẹ gbé? Tó bá jí ọmọ gidi, ọmọ alálùbáríkà ni. Bí Mohbad ṣe kú yẹn gan, ó jẹ́ kó mú àdúrà ni kí gbogbo yín wá ṣọ́ra yín lóṣooṣù. Àwọn gan ló máa sọ pé lọ fi ọkọ níbi tó bá yẹ pé ìfẹ́ òótọ́ ló ní sí Mohbad lóòótọ́. Àbẹ́ ẹ̀gbọ́n mi, àdúrà wá di ẹni tó ń gbé ní Sango, ọmọ tó ti tọ́ Lẹ́kí wò. Ẹ má gbàgbé pé Kòròdú gbẹ̀rígbẹ̀ ló ń gbé tẹ́lẹ̀. Ó wá kúrò Kòròdú, wọn mú lọ sí Lẹ́kí. Ó ti ń jayé Lẹ́kí, ó ti ń jayé fọ́rìn Lẹ́kí. Mohbad wá kú. Kí ló mú Àṣànà tí ò mú àdúrà lọ síbi tó wà? Ilé 6 million tó lórí burúkú àsíbẹ̀ lashmoda tó gbà fún ní Lẹ́kí, kílé tí ò jẹ́ kán lọ bá gbé, kò lè jẹ́ kán lọ bá gbé bẹ́ẹ̀. Bàbá ọmọ wa ń tọ́pọ̀ ọ̀pù ẹ̀mẹ́ pọ́bò Lẹ́kí. Ìgbà tí Mohbad wà láyé kan, ó ń dóbò mọ́ lára, ó ń dókó mọ́ lára. Ká má wàá sọ́gbà tí ó sì mọ́. Ó dùn mí fún ìyá Mohbad. Ìyá Mohbad ń ṣojú lásán. Ẹ má gbàgbé pàbúrò ìyá Mohbad sọ statement kan. Ó ní gbogbo nǹkan tó ń ṣe fún bàbá Mohbad, ó ṣẹ̀ṣẹ̀ ká lójú bàbá Mohbad náà ni. Ó lóun dẹ̀ gbàdúrà ẹ pé bó ṣe ká lójú bàbá Mohbad, á ká lójú àǹtí òun lọ́jọ́ kan, which is ìyá Mohbad. Àṣànà Jùmọ̀kẹ́, kí là ń jẹ láyé tí ó tó àfọlá Ọlọ́run? Òun ayé ìmúlẹ̀ mọ́fo. Èrè kí ni fẹ́nìyàn tó jèrè ilé ayé, tó sọ ẹ̀mí ẹ̀nù, tó lè sùn kó má jí lọ́la? Ẹ wo gospel lady tó kú yẹn, very beautiful natural girl. She served God till she died. Tó bá ti mú orin ara mọ́ ni, á ti make ẹ̀ báwọn tó kọ ẹ̀ ṣe make ẹ̀, but orin ẹ̀mí yẹn ló face. Kò mọ̀ pé òun máa kú. Àìmọye èèyàn tó ṣe fibroid operation tó ń ṣe láṣeyege. Ọlọ́run ò promise wa lọ́la. Ìtorí ẹ̀ lọ́ṣẹ́ ní ká ṣe eré kó gbà lè dá fún wa lẹ́yìn ọ̀la. Àṣànà, èrè kí ló máa dà fún ẹ tó fi gbogbo ọ̀rọ̀ Mohbad tó sọ di ọ̀rọ̀ tiẹ̀, tó ń pa àwọn abiyamọ lẹ́kúnjayé? Ó dẹ̀ rò bí pò máa survive tiẹ̀.
Ó rò bí tí ẹ máa bá ẹ kalẹ̀, kò lè bá ẹ kalẹ̀. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. Wọ́n ní tó bá ń ṣe nǹkan burúkú tó máa ráyé ń gbàdúrà fún ẹ, iṣẹ́ ọwọ́ ẹ ló máa ṣépè fún ẹ. Tó bá dẹ̀ ń ṣe dáadáa tó ń ṣépè fún ẹ, iṣẹ́ ọwọ́ ẹ ló máa ṣàdúrà fún ẹ. Aṣáná, gbogbo iṣẹ́ ọwọ́ ẹ pátá á ṣépè fún ẹ, á ṣàdúrà fún ẹ. Kí ló dé tí ó lulẹ̀ nation? Àṣírí wo nìyá Mohbad mọ̀? Ìyá Mohbad, àdúrà, mò ń sọ lójoojúmọ́ fún yín, peanut lẹ́ ń jẹ, oúnjẹ tó tọ́ sájà làṣàdá ń fún yín jẹ, peanut ló ń fún yín ní owó Mohbad. Ìyá Mohbad, àdúrà Dàróṣà, ẹ lè rí fídíò yìí later. Màá bá yín sọ̀rọ̀ lẹ́ni bíi family. Èmi ò ní romance yín kẹ́ wá sọ tòótọ́. Tí iná bá jó yín dáadáa, tẹ́gbà Jésù bá nà yín, ẹ bọ́ta sòótọ́. Ṣùgbọ́n mo fẹ́ ṣe wáàsí fún yín lọ́sàn-án yìí. Tí ẹ bá ti ẹ̀rọ nǹkankan, ẹ̀rọ ọjọ́ tí Mohbad wò sùsù tó lọ sí ilé onítàtù tó kọ orúkọ gbogbo yín sára ẹ̀. Ẹ̀rọ ọjọ́ tí bàbá yìí ń kó gbogbo ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta kiri. Ẹ sọpọ́tì gbogbo àwọn tó wá justice, kẹ́ wá justice fún Mohbad. Àdúrà, ìyá Mohbad, tí ẹ bá lè sọpọ́tì kọ̀ sí ẹ̀yin gbọ́, ẹ rí mi sí tó ẹ gbàgbé owó tó fẹ́ pín. Ẹ wo bàbá Mohbad. Ọlọ́run rí pé bàbá yẹn genuinely ló ń wá justice. Ẹ wo bí bàbá yẹn ṣe rí. Ọ̀rọ̀ ọmọ ẹ̀ ń dààmú ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun á ṣàánú fún ẹ tóun máa ṣàánú fún, òun á ní compassion fún ẹ tóun máa ní compassion fún. Olúwa ń ṣàánú fún bàbá lọ́wọ́lọ́wọ́. Ó lè má tí ì débi tó fẹ́ dé, ṣùgbọ́n máa débẹ̀ eventually. Ẹ wo bàbá yẹn is glowing in the Lord. Àfi tá a bá fẹ́ tanra wa jẹ, because ó wà lórí òótọ́. Ẹ wojọ́ tí Àṣànà ní ẹgbẹ́kẹ́ lọ ro bàbá yẹn ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Àìmọye àwọn èèyàn ló ti rán mi sí bàbá Mohbad pé ẹ jẹ́ ká lọ mú ẹ lálá kan fi wẹ́n tó pa á kú dànù. Èèyàn kan pè wá ńjọ́ kan, mo ti gbàgbé ìlú yẹn, ilẹ̀ Ìgbò ni. Wọ́n náà máa ń gbé nǹkan kan lọ sílẹ̀ Ìgbò. Almost 2 million lẹ́nu yẹn ní ká wá sanjọ́ náà. Ipò máa dárúkọ wọn sórí kíní yẹn. Mo ti gbàgbé orúkọ tó pè nílẹ̀ Ìgbò ni. Wọ́n ní ẹni tó pa Mohbad within 7 days. Bàbá lòun ò ṣe, bàbá ní ẹ jẹ́ ká fìjà fọlọ́run jà. Agbójúlé Ọlọ́run kò ń pòfo. Ẹ wo bàbá Mohbad. Mo ṣe pa àwọn ọmọ London kankan wá ti máa ṣẹ́jú sí bàbá yẹn. Torí wọ́n fojú rí single father sójú. Tó bá gbà wọ́n láyè, wọ́n ti gbé bàbá Mohbad wá. Wọ́n ti fẹ́ do wọn pa. Àbẹ́ ẹ̀gbọ́n mi. Ẹ wo bàbá lórí bẹ́ẹ̀dì king size, extra king size bed wọn lánàá. Ìgbà tí Mohbad wà láyé gan, bàbá yẹn ò look nice because Àṣànà ti pa kádàrá Mohbad sáìdá, kò rántí bàbá ẹ̀ láti tọ́jú ẹ̀. Ẹ wo bí bàbá yẹn ṣe look. Ẹ wo bí bàbá yẹn ṣe look. Bàbá tí ò lo skin plug Kàrímọ́ tó look beautiful bẹ́ẹ̀ yẹn. Ìgbà tí Mohbad wà láyé sẹ́, bàbá ò rí tọ́jú, àbẹ̀ ti gbàgbé ni. Bàbá dàbí àwọn àgbẹ̀ Èkìtì, àwọn tó máa ń ṣe àgbẹ̀, àwọn asìngbàlẹ́kìtì. Àbẹ̀ ti gbàgbé ni, mo yìí rántí dáná. Bàbá jókòó sórí tírísítà, gbogbo aṣọ tírísítà yẹn ti dúdú. Ẹ máa rò bí wọ́n ń sin adìyẹ pọ́tìrì, pálọ̀ bàbá dàbí pọ́tìrì. Bí bàbá yẹn ṣe jókòó ní iṣẹ́ rántí, wọ́n kọ́ ẹsẹ̀ kan sórí ṣíà, wọ́n wá ń làágùn. Àǹkárá yẹn ti ṣá mọ́ wọn lọ́rùn báyìí, wọ́n wá mú aṣọ yẹn, wọ́n ń làágùn báyìí. Ìgbà tó lọ ṣe first video, ìbínú pọ́mọ yẹn ò tọ́jú wọn, ọmọ tó jìṣẹ́ jìyà lé lórí. Ó ní ẹ wọnú létí mò ń gbé. Odindi ọmọ celebrity, Bàbá yìí ò ní passport. Ìyá Àṣànà dẹ̀ ti lọ sílùú òyìnbó láìmọye ìgbà. Bàbá tó bí sáyé tó jìṣẹ́ lórí ẹ̀ kò ní passport. Agídí ni bàbá yẹn fi ń jẹ 3 square meal. Mohbad wá joyè adára ń ta má dá nílé. Ẹ wá fẹ́ sọ fún mi pójú lásán ni. Àkàrà bàbá yẹn ti ṣá. Bí ọdún kan tó ti ń wọ́ bọ̀ ní. Sùtánà wọn ti pọ́n. Ṣùgbọ́n jọ́ tí máa kọ́kọ́ bá bàbá yẹn sọ̀rọ̀, mo ní bàbá, ẹ wò mí dáadáa, ẹ kọ déètì ní sílẹ̀, ẹ tún sunkún mọ́. Ẹkú tẹ́ sùn yìí ló máa jẹ́ kún gbẹ̀yìn tẹ́ máa sun lórí ọ̀rọ̀ ilé ayé yín. Mo ní bàbá, ṣáàtì ẹ̀ tí ìmọ̀ ẹ̀pá máa débi tá dé ìgbà yẹn. Èmi ti wò pé wọ́n ti sin ọmọ, ṣe mọ̀ pé wọ́n ti sin Mohbad gbà yẹn, ṣe rántí pé okay, nobody to support him, àwọn èèyàn ń ṣépè fún. I told him you can call him. Mo ní bàbá, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Àṣà ni sọ pé torí ọmọ yín kú kẹ́ má jẹun. Mo níwọ̀n bá tí mo lágbára, màá máa fún yín 100,000 títí dè ní owó bàbá yẹn ò dín rí. Before déètì tí mo pè gan ni máa ń fún wọn. Bàbá ò lo fóònù tó ní WhatsApp, tó ní TikTok rí. So tẹ́ bá rí bàbá tí ò mọ̀ lò, ìgbà tí Mohbad kú ni bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ ń lò. Àṣànà make sure pé Mohbad ò tọ́jú àwọn fámìlì ẹ̀, ìyá àti bàbá ẹ̀ lọ́jọ́ ayé ẹ̀, kò tún tọ́jú wọn ìgbà tó kú tán. Ah! Tó bá gbé iṣu mi, Àṣànà, wò mí dáadáa. Tó bá gbé iṣu mi, wàá pọ̀. Wàá pọ̀. Ẹ̀mí mi ò tí tó lọ. Mo fẹ́ ní àfi tí ẹ̀mí mi bá lọ. Ṣùgbọ́n ẹni tó bá ní kí n kú àbí kí gbogbo àwọn olólùfẹ́ mi tó ń wá justice kú, òun ló máa fi ṣe àtẹ̀gùn fi ṣe lógo gbogbo yín. Àṣànà, màá sìn ẹ́ débi tẹ́rù ò ti ní bá ẹ. Màá sìn ẹ́, màá sìn ẹ́ débi pé a máa ṣe ayẹyẹ lórí ọ̀rọ̀ ẹ. Èmi kàkà kó rẹ̀ mí, màá mú rẹ̀ rodò. Pọ̀nrípọ̀n pálá yálà yá ẹ kò lè pa mí lẹ́nu mọ́. Kò lè pa mí lẹ́nu mọ́. Ó mọ ẹni tó ń bá ṣe. Mo máa ń sọ fún ẹ, I am priceless. Nobody can give. Kí lẹ fẹ́ fún mi? Ìbùkún Olúwa ní múlí ńlá láì fi làálàá kún ohun ayé tó máa báyé lọ. Kí lẹ fẹ́ fún mi? People supporting Mohbad genuinely cannot be bought. We are priceless. Àwọn olórí burúkú olùlẹ̀ nation, ẹ rí wọn náà ni, elébi ni wọn, ebi nà. Àtijọ́ tí mo ti ń ṣe chat ibi ìjọ́ òun ní ẹ fún mi star, ẹ fún mi ní lion, wọ́n máa máa tọrọ ní lion o, ẹ fún mi lélẹ́yìí o, ó yẹ ẹ fún mi star, ẹ fún mi lówó, wọ́n máa máa tọrọ ní, àtọrọ jẹ ni wọ́n, bẹ́gì bẹ́gì ni wọ́n, chief superintendent of bẹ́gì bẹ́gì ni gbogbo wọn. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀bi ni Mohbad jẹ? Ṣá máa sọ pé Mohbad jẹ̀bi ìfẹ́ ni? They took advantage of that boy from the day tó kọ ẹnu Sasha náà pé òun fẹ́ fẹ́. He never loved that guy.
Fẹ́ tó ń fẹ́ yìí ni wọn ò ní máa sọ pé kútú kú ẹ̀ lọ́nà òun until gbà tí Kàrímọ́ tó àtàkì ẹ pé wọ́n ń bú ọmọ ẹ̀ ń jọ sí o sáré fò bọ́ta, ṣùgbọ́n wọ́n wá ń bú ọmọ ọlọ́mọ tó pè ní love of your life. O ò lè ṣe disclaimer ló ṣẹ̀ṣẹ̀ bọ́ta ṣe disclaimer. Kàrímọ́ lọ̀gá ẹ, Amẹ́ríkà lọ̀gá wà. Àṣànà gbogbo nǹkan tó kọ wá náà rí nǹkan kan sọ sí olóòní táìmù ẹ̀ tó bá ṣọ̀ fún yàrá ìyá ẹ̀ dá lóhùn. Ọmọ àlè játijàti òkútẹ sí díẹ̀ tí wà ń tà wà ló béèrè tó bẹ́ẹ̀. Olórí burúkú nurse, a rí àdírẹ́sì ìyá ẹ̀, wọ́n wá ìyá ẹ̀ lọ sílé lánàá. Ṣé ń gbọ́ mi? A ní kó wá ìyá ẹ̀ lọ sílé. Àṣànà ti gbé owó fún nurse. Ẹ bá wọ́n rí o, gbogbo wọn ló ń padà bọ̀ ní quest. Lọ́ọ̀yà ń bọ̀, lọ́ọ̀yà tó wà bẹ́ẹ̀ gbà tí Mohbad kú, lọ́ọ̀yà Mohbad àti Bella Shmurda wọ́n ti invite ẹ̀. Driver tó drive mọ́tò níjọ́ tí Mohbad kú tó wà nú mọ́tò táwọn spending wà yẹn, wọ́n ti pè é padà kó máa bọ̀. Wọ́n ti ní káṣànà máa padà bọ̀. Àṣànà tó sọ pé kó má padà wá tẹ́lẹ̀, wọ́n ti ní kó máa padà bọ̀. Naira Marley ń bọ̀, Sam Larry ń bọ̀. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ justice ni, kàkà kó rẹ̀ yín kẹ́ mú rẹ̀ rodò. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní gbogbo èyí tá à ń ṣe látijọ́ ẹ̀, preamble ni. All of them are coming. Gbòun ní gbogbo applications tá gbé wọlé, wọ́n gbà fún wa ní. Let them come lọ́sàn. Every one of them is coming back to inquest because inquest láti máa establish nǹkan tó pa Mohbad. Àwa gbé lọ sí high court. High court ló máa wá dájọ́ ọkú fáṣànà bọ́lá bá ti wà tí ẹ̀mí ẹ̀ ń bẹ. Abẹ́ ẹ̀gbọ́n mi. Náà kí ni mo fẹ́ fà lọ? Ṣẹ̀wé pa sọ pé à ń wá nurse. Ẹ mọ ibi tí ìyá ẹ ti sọ pé ẹ wọnú ilé mi, ṣe rántí? Ìyá ẹ dàbí akúṣẹ̀ tó ń ṣalẹ̀ jẹ tí òrówó jẹun ní, ṣe rántí? Ìgbà tó ń lọ sílé ìyá yẹn tó lọ ṣe interview, ṣe rántí? Ó ní kó wo inú ilé òun bó ṣe rí. Ṣé gbogbo yín rántí? Ṣe wọ́n pé kò sí nǹkan kan nulẹ̀ yẹn, wọ́n kúṣẹ̀ tán ni. Ìgbà tó bá fi délé ìyá ìlànà pé tá bá fa gbùrùgbùrù á fagbó. Ẹ guess what? Wọ́n ní ìyá nọ́ọ̀sì kò dágbére kó tó kó kúrò ńbẹ̀. Wọ́n náà ti kó kúrò, wọ́n náà ti lọ gbalé. Ibo ló ti rówó gbalé? Nọ́ọ̀sì tí ò rówó ní week tán sọ pé Mohbad kú pòun ló fún lábẹ́rẹ́ yẹn. Ṣé wọ́n ti arí ibi tí ìyá ẹ̀ ń gbé náà? Wọ́n ní wọn ò dágbére gan. Wọ́n ní ìyá nọ́ọ̀sì ò dágbére ládùúgbò kó tó kó lọ. Supplement tí nọ́ọ̀sì ń tà nú ṣọ́ọ̀bù, it takes a lot of money láti equip ṣọ́ọ̀bù yẹn kó kún tó yẹn. Ibo ló ti rówó? Ṣówó táṣànà fún ni? Ṣówó iṣẹ́ tó ṣe ni? Because mo rántí pé pàtó kọ́kọ́ arrest ẹ̀, nǹkan tó sọ ni pé Àṣànà fẹ́ set òun up. Ẹ rántí pé látijọ́ yẹn àgbúrò nurse. Ẹ má wàá gbàgbé pé bóyá Àṣànà ti rí pé àwọn pálábá ti fẹ́ ṣẹ́gi. Àṣànà ó ní péjì kan lórí Instagram. Ó ti ń drag nọ́ọ̀sì láti last week lórí péjì yẹn. Àṣànà ló ní péjì yẹn. Fake profile tó wà lọ́wọ́ Àṣànà àti Ìyábọ̀ Òjó aláyà gbígbẹ bí àyà àwo yíyan. Màá wá péjì yẹn síta, mo ti gbàgbé, ó wà nínú fóònù yìí. Péjì Àṣànà kan wọ́n ti ń drag nọ́ọ̀sì bẹ́ẹ̀ sí. Ṣé nọ́ọ̀sì ti sọ fún pé tó bá fa gbùgbùrù á fa gbó ni? Ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ. Because wọ́n drag nọ́ọ̀sì látijọ́ yìí. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹ́ fẹsẹ̀ méjèèjì jọra wọn. Nọ́ọ̀sì tí ò rówó gbalé fún ìyá ẹ̀, ànáàná lèèyàn kan lọ síbẹ̀. Àdídì ní kẹ́ni ẹ bá wa lọ wo bẹ̀ ni. Wọ́n lọ sílé yẹn, wọ́n lọ sílé yẹn gangan. Tán ṣe fídíò fún mi.
Ọdẹ adẹ ń gbọ́ tó ń béèrè lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n ló ti kó lọ. Wọ́n ní ìyá Fèyíyè, wọ́n dá ọkọ̀ tó ń jẹ́ pàpà gangan. Ó wà ní fóònù. Àwọn ló ti lọ. Wọ́n nígbà tó ń lọ gan wọn ò dágbére because à ń bí ẹni yẹn pé ẹjọ́ sà ibo lọ kó lọ. Ìtorí a ní pásù fún wọn ni wọ́n ní ká gbé nǹkan fún wọn láti ìlú òyìnbó. Ibo ló kó lọ. Wọ́n ní kò dágbére. Wọ́n náà sọ́kọ̀ orúkọ ló kọ̀ kó lọ. Báwo lèèyàn ṣe máa máa gbé ládùúgbò bẹ́ẹ̀ yẹn tẹ wá kó kúrò tẹ́ ẹ̀ dágbére? Àṣànà ṣé wọ́n nìyẹn? Àṣànà ó ti sẹ́tù ẹ̀. Kò mà sẹ́ńtọ́mọ yìí ò ní sẹ́tù tán. Ìwọ tí díẹ̀ tí wà ń ta ìdí ẹ̀ ń hùn. Ìdí ẹ̀ ń hùn ó bí fùrẹ́ ṣe ṣí síta. Ọ̀rọ̀ wa máa dàbí he who laugh last laugh best. Àwa la máa yayọ̀ ṣẹ́gun lórí Àṣànà àtàwọn olùlẹ̀ nation. Wọ́n wá ń bẹ̀ ya Mohbad. Ẹ má gbàgbé pé Karimo said, and I quote, ó ní tí ìyá Mohbad bá sọ̀rọ̀, ó láyé Àṣànà máa bàjẹ́ ni. Ìyá Mohbad, mo fẹ́ jẹ́ kẹ́ rántí lè ní pé you failed your son while he was growing up. You were not there for him as a mother. Ìyá Mohbad, bàbá yẹn tún sáré. Ó try láti ṣiṣẹ́ fọ́mọ yẹn, kó ṣiṣẹ́ sára ọmọ yẹn. Gbogbo nǹkan tó ní kẹ́ lọ mú wá nínú ilé pátá, ẹ̀yin náà lè fẹnu ara yín sọ pé fake ni nǹkan tẹ fún bàbá. Bóyá ká ní aṣọ tó ní kẹ́ mú wá ń gbà yẹn àti gbogbo nǹkan tó ní kẹ́ mú wá kó fi ṣiṣẹ́ fún Mohbad àtàṣànà láti tú wọn ká. Ká ní ẹ mú èyí tó jẹ́ òótọ́ wá ni, ó ṣeé ṣe kí Mohbad yìí wà lénìí. Ìyá Mohbad, báwo lẹ ṣe ń sùn? Ìyá Mohbad, you will see for some time now I don't come for you. Because ìgbà tí mo ti analyse gbogbo nǹkan yẹn pé kò lè wọn abiyamọ náà, kò sí bó ṣe lè láìkì jẹkújẹ tó kàn pa ọmọ ìkínú ẹ̀ dẹ̀ dùn sí. Wọn ò bá wọn fọwọ́ lásán mu. Òun ló mú àbúrò ìyá Mohbad jọ yẹn tó sọ pé bó ṣe ká lójú bàbá, bógun ṣe ká lójú bàbá, bẹ́ẹ̀ náà lòun gbàdúrà kógun ká lójú àǹtí òun. Ìyá Mohbad, I am telling you this, Adura and Darosha, from the place of love. Tẹ́ ẹ̀ bá tètè sọ nǹkan tẹ́ mọ̀, ọmọ olórí burúkú tẹ́ ń support yìí, ẹ rí nǹkan tó ń ṣe fẹ́ gbọ́n ẹ̀ lọ́wọ́lọ́wọ́. I turn everything around, agbélé yín lórí. Ìyá Mohbad, Àdúrà àti Darosha. Àdúrà, mo máa ń sọ nǹkan kan. Bí Akánà ti bá wa sọ nǹkan tó mọ̀ nípa ikú Mohbad ni. Many of àwọn tó máa ń kọrin bíi ti Mohbad, kò ṣe gbogbo wọn ló mọrin kọ. Àánú lórí gbà. Àdúrà, bí Akánà ti sọ nǹkan tó mọ̀ ní àdúrà. Wo bàbá, ìwọ náà join ní dádì ẹ. Àwa dúró tì ẹ́ àdúrà. Àdúrà, ṣọ́ra àwọn olórí burúkú Àṣànà àtàwọn group ẹ̀ yẹn. Because wọ́n ń lò wọ́ àti ìyá Mohbad àti Darosha lọ́wọ́ lọ́ ṣe ń fún yín support. Ìjọ tí ẹjọ́ bá tán tí mo dẹ̀ mọ̀ pé wọ́n ti ń ṣò yín ní pẹ́pẹ́nsìn, káàmpù yẹn ti dàrú, wọ́n kàn patch ẹ̀ ni. Àárín wọn ti dàrú. They are just patching it. They are just patching it. Àdúrà, ìyá Mohbad, Darosha. The mistake had been done in the past. Darosha chief embalmer, òun ló embalm, òun ló ṣe. There is a reason for all this. And we advise the three of you to say your truth. Tí ẹ bá tètè sọ̀rọ̀, ẹ tó ní ọwọ́ ọmọ ọwọ́ Àṣànà, wọ́n á dẹ̀ gbé ẹrù orí Àṣànà, wọ́n á gbélé yín lórí. Ṣé rántí pé Prime Boy lọ́kọ́kọ́ fẹ́ gbélé lórí, ṣùgbọ́n Prime Boy yìí yẹ ó ta tán sí wọn lọ́rùn. Darosha, ìyá Mohbad, Àdúrà, I am advising you. I am not forcing you to talk. But when God's time comes, you will talk.
You will talk. Ẹ má gbàgbé pé Kàrímọ́ ti kọ́kọ́ bọ́ta ńgbà kan tó fẹ́ sọ̀rọ̀. Wọ́n sáré lọ bá parí ìjà, ìgbà tó parí ìjà, bàbá ni Kàrímọ́ ló fi parí ìjà. Eléyìí náà sọ pé Kàrímọ́ tètè sọ̀rọ̀. Ẹ àdúrà débẹ̀ náà ni òun náà mú olórí burúkú ìyá àvátà tó bẹ̀rẹ̀ sí ní finá jó, tó bẹ̀rẹ̀ sí ní fa abẹ́rẹ́ gún ọmọ lọ́mọ. I'm not gonna beg anybody because ibi tá a ṣiṣẹ́ dé náà, Ọlọ́run ni kò ń ṣèyàn. Aláwo kọ́ o, Ọlọ́run mi ni. Oníṣègùn kọ́ o, ẹlẹ́dàá mi ni. Ènìyàn kọ́ o, Ọlọ́run mi ni. Kàrímọ́ ní bàbá, àkáǹtì tẹ́ ń béèrè lọ́wọ́ Wùnmí ó wà lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ kí bàbá yìí jèrè ọmọ ìgbà tó wà láyé. Àṣànà, ṣó o gbàdúrà kó má jẹ́ níbi ó tiẹ̀ ṣe nǹkan kan náà. Kàrímọ́ sọ pé òṣìṣẹ́ rí lọ́jọ́ ayé ẹ̀. Ó lò ṣiṣẹ́ àtàárọ̀ dalẹ́ rí. Jọ, ibo ló ti rí gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀? We need the attention of EFCC because gbogbo nǹkan tó claim pé tiẹ̀ yìí, ò ṣiṣẹ́ látàárọ̀ dalẹ́ rí. Ìjọ tí Mohbad kú gangan, lórí burúkú ọmọ yìí. Ẹ mọ báwọn ọ̀rẹ́ ṣe máa wá ń yá nǹkan yẹn, tó máa yá chain, tó máa yá nǹkan. Ọ̀rẹ́ Mohbad kan, bí yá chain ni àbí nǹkan kan, ó wà lọ́wọ́ ọ̀rẹ́ Mohbad kan níjọ́ tí Mohbad kú. Ṣàmẹ́pọ̀ ọmọ olórí burúkú Àṣànà yìí, ó dẹ̀ níjọ́ tí Mohbad kú ẹ̀, ó kúrò nínú ilé, ó lọ gba chain yẹn lọ́wọ́ bọ̀bọ́ yẹn. Ṣe lè believe? Ṣe lè believe ṣá? Òun dárò ẹ̀ tó kú lọ́wọ́, ó dẹ̀ rántí pé ó ní chain lọ́wọ́ èèyàn kan, ó drive, ó lọ gba nǹkan yẹn, ó lọ gba chain yẹn lọ́wọ́ bọ̀bọ́ yẹn jọ yìí. Kẹ́ lè mọ bí tọ́mọ yìí kò nífẹ̀ẹ́ èèyàn kankan, ìtorí ẹ̀ lánàá àwọn olùlẹ̀ nation ṣe ń ṣe mí, because bó ṣe wà yẹn, kò nífẹ̀ẹ́ wọn, ó ń lò wọ́n ni. Ìtorí ẹ̀, ẹ lọ́wọ́ gbogbo ìjà tó ṣẹlẹ̀ láàrin gbogbo wọn lẹ́yìn, òun ló dá gbogbo wọn, ó manipulate gbogbo wọn, ó dá orí wọn pọ̀. Kò nífẹ̀ẹ́ Mohbad rárá. Wọ́n léèyàn kú. Ṣe rí pé Very Dark Man ò parọ́? Ó ní Ìyábọ̀ ní Ìyábọ̀ àtàwọn kan lọ́jọ́ hànú Gistlover. Kàrímọ́ confirm pé òun rí Gistlover, òun bá sọ̀rọ̀. Àwa náà sọ báwo lọkọ èèyàn ṣe máa kú tó jẹ́ pé blogger ló lọ bá. Ó tún wá lọ bá blogger tó máa fòótọ́ sí, ó lọ bá olórí burúkú blogger wáyé má ṣe rè tó ti lulẹ̀. Chief superintendent of olulẹ̀ lòun tiẹ̀. Yes, ó drive, ẹ bèrè lọ́wọ́ tó wà nílé jẹ́, ó drive, ó dẹ̀ lọ gba chain yẹn lọ́wọ́ bọ̀bọ́ yẹn. Kò nífẹ̀ẹ́ Mohbad rárá rárá. Tí obìnrin bá nífẹ̀ẹ́ ọkùnrin, ẹ lè róbìnrin kó ṣe ṣìnà mọ́kọ lára. Mi ìmọ̀ bọ́kùnrin ẹ ṣe lè máa fìyà jẹ tó tí obìnrin bá nífẹ̀ẹ́ ọkùnrin. So gbogbo ipá ṣàná ló ń pín transformer kiri Lẹ́kí, wọ́n ń do lọ́tún, wọ́n ń do lọ́sì, ó ń fi òbò ṣe give away Lẹ́kí yẹn. Kò nífẹ̀ẹ́ Mohbad ni. Kò nífẹ̀ẹ́ Mohbad ni. Ẹ dẹ̀ má gbàgbé pé Kàrímọ́ ti sọ́rí. Ó ní gbogbo ìgbà tí gbogbo ayé mourn, ó lọ́mọ yìí ò mourn one day, which I know. Mi tí ẹ bá mi wò ó ṣe fún rí. Lẹ́yìn ìgbà tí bàbá sọ pé gbogbo wọn mọ̀ nípa ikú Mohbad yẹn, mi wò ó ṣe fún. Ẹ mọ̀ kẹtì ẹ̀ sọ̀rọ̀ ńgbà mi kẹtì ẹ̀ wò ó ṣe fún pé àwọn ọmọ yìí. Everything, all my thoughts about her, ìkórìíra ni. Mo máa rí bí ìgbẹ́, mo máa rí bí nǹkan àìkórìíra, nǹkan tó lọ́n kórìíra. Mi ní iota of compassion fún. Ọmọ olórí burúkú apọ̀kọjá yẹn, mo kórìíra ẹ̀.
Mo kórìíra ẹ̀ pẹ̀lú gbogbo breath mi. Mo kórìíra ẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀jẹ̀ tó ń wọ̀nù lára mi. Abiyamọ ni mí. Ó lè ṣẹlẹ̀ sẹ́nibọ̀dì. Kò sẹ́ni tó gbàdúrà kọ́mọ òun ṣiṣẹ́ kí obìnrin àjèjì kó wá wọlé, kó kẹ̀yìn ẹ̀ sáwọn èèyàn ẹ̀, kó kẹ̀yìn ẹ̀ sí bàbá ẹ̀, kó má jẹ́ kó tọ́jú ẹbí kankan. Ah! Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, how does she sleep at night? Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, how does she sleep at night? Ó wá jọ yín lójú pé ìyá Kàrímọ́ ń ṣe Kàrímọ́ yàmàyàmà. Alátẹnujẹ, tẹ bá ti róbìnrin tó láìkì owó ju ẹlẹ́dàá ẹ lọ, ẹ sá fún un. Ìjọ tí ò bá sówó mọ́, obìnrin yẹn máa pa ọkọ jayé ni. Òun ló ṣẹlẹ̀ sí Mohbad báyìí. Báwo ló ṣe máa sọ gbogbo obìnrin tó fẹ́ ọkọ tán nífẹ̀ẹ́, wọ́n máa sin ọkọ yẹn débi ìṣe lógo ẹ̀ ni. Wọ́n máa dúró tí ọkọ yẹn tó máa fi tó máa ṣoríire, tó máa níláárí ni. Ọmọ 26 years old kò ní youthful exuberance, kò enjoy ayé ẹ̀, ó lówó kò enjoy ẹ̀, ó wà ní captivity obìnrin àjòjì kan tó pera ẹ̀ níyàwó. Kò jẹ́ kó ríta, ó capture ẹ̀ ní, ó fi remote control, ó fi ń control nílé ayé ẹ̀. Kò jẹ́ kó tọ́jú ara, kò jẹ́ kó tọ́jú ẹbí. Àfẹ̀mí àfẹ̀mí, very greedy bastard. Ò ní rí ìyọ́nú, ò ní rí ìyọ́nú ènìyàn, ò ní rí ìyọ́nú Ọlọ́run. Tó bá momi á pa ẹ lórí. Gbogbo nǹkan tọ́lọ́run dá ní dáradára, ó máa lòdì sí ìṣẹ̀dá ẹ̀ ní Wùnmí. Ṣèbọ́mọ́ ló bí yẹn, ó pa ọmọ lọ́mọ, ó wá ràgà àbò tiẹ̀. Make it make sense. Baba Mohbad look well, but internally is not happy. Just say you know, Baba cries every day. Ojoojúmọ́ ni bàbá yẹn máa ń ké. Baba cries every day. Tí ò bá sírú gbogbo wa ta dúró tí bàbá yẹn á ti kú. Bàbá yẹn á ti kú. I'm telling you today. Bàbá yẹn jẹ́ kó yé wa pé Ọlọ́run àtàwa ni èjìká tá à jẹ́ káṣọ bọ́ lára òun. Ó láwa la jẹ́ kóun mọ̀ ọ́, ṣùgbọ́n wọ́n ní táwọn bá ti wà nínú ilé. Bàbá yẹn tún kọ́ ló sọ fún mi o, ìyàwó wọn tí mo bá sọ̀rọ̀. Tí bàbá ẹ bá jẹ́ olójú kòkòrò táwọn olórí burúkú olùlẹ̀ nation ń pè ní. Àṣànà ò ní rí oògùn burúkú ṣe sí Mohbad. Ẹ mọ̀ ni bàbá ìyá ti dé nǹkan ẹ̀ mọ́lẹ̀, oògùn oníran bọ́ bàbá yìí fílẹ̀ pé nǹkan tọmọ bá fún mi ní mo ò ní ṣojú kòkòrò. Nǹkan tí bàbá oníbàbá ò jẹ́, olórí burúkú Àṣànà ó bẹ̀rẹ̀ sí ní sẹ́ẹ̀lì bàbá ẹ̀ out. Ó lè ní ó fẹ́ jogún ni, ṣógùn ìyá láyà ẹ̀ ni? Ṣé ìyá ẹ̀ ló ṣiṣẹ́ ẹ̀ ni mò ń béèrè ni? Ṣógùn pọ̀nrí ìyá láyà bàbá lákú bàbá ẹ̀ ni? Ẹ́ ká tó sọ gbogbo nǹkan tó lọ ń sọ fáwọn èèyàn nìyẹn. Ìgbà tó lọ bá Jísúwèrè náà, nǹkan tó sọ fún nìyẹn. Ìgbà tó lọ bá ọmọ Tèmilọlá tó wà ní Instagram yẹn, chat yẹn tiẹ̀ wà lọ́wọ́ mi. Ó ní bàbá fẹ́ jogún ni o, bàbá fẹ́ jogún ni o. Ẹ bá mi béèrè, ṣógùn ìyá láìyá ẹ̀ ni? Ta ni ò bá gbé ọmọ kó walk away?
Ibi tó ṣe sí o fẹ́ jẹ́ ń bẹ̀. You want to eat your cake and have it. It is impossible. You cannot. No, she's not innocent. She's not innocent. Màá gbé life mi lẹ̀. Tó bá innocent kan pa mí. She is not. And I keep on telling you. She's not innocent. She's not. Why is she running away from DNA? Why is she not telling us what killed Mohbad? She was there 24 hours, 48 hours, 72 hours. And Mohbad had put in a petition before he died, calling the Nigerian police to protect him. And you are telling me she's innocent. She's not. She's not innocent. It's just so unfortunate that the Nigerian police, they refuse to do their job. But we are not relenting. If they don't want to do their job, we will do their job for them. Trust me. And that is what we are doing. I am not relenting. You know, I'm always telling you, even if I'm the last man standing, I'm the last person standing on this justice, I am not relenting. Baba is my father. Baba is my family. Just say you know, we are from the same place. So I'm standing with my family. I'm standing with my father. It is sad. Look at the way and manner the Olule nation, they are covering a lot of things. Anything, they will quickly go and be begging. Why should I beg? Ọ̀nà ètò ń bẹ Ọlọ́run ò kí ń bẹ èèyàn. Why will I beg somebody not to talk? If Ashana has no skeleton in her cupboard, why is she sending Olori Buku Yabo to go and beg Iya Mohbad? Why are they begging? Why? She says she's innocent. So be it. Why is she begging Mohbad's mother not to talk? Mohbad's mother not to tell the world what she knows? Why are they begging? Why are Olule Nation? Why are they begging? Why tó ṣe ń sìrègùn lé ìyá Mohbad lórí? Ìyá Mohbad ṣe rántí ìgbà tí ò sí nǹkan kan, àwọn làwọn wà ń bẹ̀ ṣe lórí burúkú nìyí ni. Ní kéèyàn mọ̀kú tó pa ọmọ ẹ̀ kó dákẹ́. Even if Iya Mohbad refused to talk and Adura refused to talk, I can tell you one thing for sure tonight. Àbí kò yé yín? Iya Mohbad and Adura, they will live with guilt for the rest of their lives. I can assure you that. Guilt yẹn ló máa pa wọ́n. Guilt yẹn ló máa pa wọ́n. Àbí nǹkan tí mo sọ yẹn? If they choose not to talk, I beg get it. If they choose not to talk, I can assure you all, they will live with that guilt for the rest of your life. Ìyá tí Àṣànà ò fún lóúnjẹ látijọ́ yìí, ìyá tí ò mọ bó ṣe ń jẹ bó ṣe ń mu, ẹ wá rí pé ó fẹ́ sọ̀rọ̀, ẹ wá ń dáwó fún Ìyá Mohbad. Gba owó wọn kó tún sọ̀rọ̀ tó bá rẹ́dì láti sọ̀rọ̀. Ìyá Mohbad, gba owó wọn, àwọn olórí burúkú. Why are you giving that money not to talk? Make it make sense. Ìyá Mohbad, gba owó wọn. Ìyá Mohbad, gba owó wọn. Àbẹ́ ẹ̀gbọ́n mi ni. Báwo lẹ ṣe máa máa dá owó fún ìyá Mohbad? Owó tẹ̀ fún látijọ́ yìí. Wọ́n ròyìn bí Àṣànà ṣe ń febi pa. And let me tell you, number one thing they wanted Ìyá Mohbad to come and do, which Ìyá Mohbad refused to come and do. Do you all remember when Karimo said they stole Mohbad's phone? Ṣé rántí pọ́n ní Wùmí lọ jí fóònù ìyá Mohbad? Ṣé rántí? Ṣé gbogbo yín rántí? Tó sọ pé Àṣànà lọ jí fóònù ìyá Mohbad, ṣé rántí? Now, wọ́n wá lọ pé ìyá Mohbad. Wọ́n ní kó bọ́ta kó lọ disclaim kó sọ pé Àṣànà wá jí fóònù. Ibẹ̀ ni wàhálà tẹ̀ ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ náà. Ibẹ̀ ni ìyá yẹn ti kọ́kọ́ tó ti kọ́kọ́ ní láyé òun ò ní bọ́ta sọ bẹ́ẹ̀.
Wọ́n bẹ́ ìgbà tí yẹn ò dáhùn lọ́tún wá lọ parọ́ pé Mohbad gbébọn, ó fẹ́ pàyà àgbà láti fi ṣòwò. Ìyẹn ló wá tírígà gbogbo ìbínú ìyá Mohbad. Wọ́n ní kí ìyá Mohbad kó lọ disclaim nǹkan tí Kàrímọ́ sọ. Àbẹ́ ẹ̀gbọ́n mi, wípé kó sọ pé Àṣànà ò wá jí fóònù o, Àṣànà ò wá sílé òun o. Ìyẹn wá sọ pé láyé òun ò ní ṣe. Ó ní láyé òun ò ní ṣe. Ẹ dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. Why are people so wicked? Why are people's hearts very dark? Just because you've been bribed, just because you've been given money to come out and mislead people regarding Mohbad's demise. It can happen to anybody. It can be your son tomorrow. It can be anybody. Why can't you say the truth and let your truth set you free? Why are they running helter skelter? Why are they running from pillar to post just to cover what God is not covering? Oh, honestly, nobody is going to die. Ah, ní kú àníhùn. Mi ní fẹ́nikẹ́ni nínú yín ṣàwátì. A lot is going to be unfold. Ẹ má kánjú, ẹ ń kánjú ni. Gbogbo yín kánjú lẹ̀ ní kí bàbá Mohbad lọ súnmọ́ ìyá Mohbad. For what? For what? When you force it, it's not going to happen. Just leave it. Leave it. Ẹni tó ń bẹ Ọlọ́run ò kí ń bẹ ènìyàn. If Iya Mohbad wants to talk, she knows where to go to go and talk. I am telling you that from the place of truth tonight. If Iya Mohbad is ready to talk, she knows where to go within the family to go and talk. Because I got some phone calls yesterday and I related your message to the necessary people. And they said, if Iya Mohbad is ready to talk, she knows where to go to go and talk. Am I communicating? So Baba does not need to meet Iya Mohbad, please. The man has had enough. Whenever we get justice, èmi kò gbàdúrà kí family oní family dàrú. Bí bàbá Mohbad àbí ìyá Mohbad ò bá tiẹ̀ fẹ́ra wọn mọ́, wọ́n á yìí ro àwọn ọmọ tó pa wọ́n pọ̀. They are still gonna be family. A lè ṣe family fún wọn. We can only support them. But right now, please don't force things. And remember I told you all, mo ní Kàrímọ́ yìí ń gbé ìyá Mohbad bọ̀. Ṣé ń gbọ́? Nǹkan tí mo dẹ̀ sọ, ó wá ṣẹ. It is not for Karimo to tell us what Iya Mohbad is going through. Iya Mohbad, ẹ lè feel pé when you come out and talk, we are gonna castigate you. Fine, that is normal, Iya Mohbad. But àwa ta fọwọ́ ọ̀tún bá yín wí náà la máa fòsì fà yín mọ́ra, Iya Mohbad. Iya Mohbad, àwọn òṣèlú lórí burúkú èèyàn bíbá yìí. We put ourselves in people's shoes, Iya Mohbad. Àdúrà, Darosha, I'm telling you this from the place of truth this evening. Iya Mohbad, a máa bínú. Tẹ́ bá padà wá bẹ́ẹ̀ àbí tẹ́ bá sọ̀rọ̀, àwọn tó máa sọ̀rọ̀ á sọ̀rọ̀, Iya Mohbad. But èmi jẹ́ nìkan, I will stand by you. Àdúrà, Darosha, Iya Mohbad, when you are ready to talk, kò sí ìyá láyà pọ̀nrípọ̀nrí bàbá láyé tó máa wá halẹ̀ mọ́ yín. Èmi ń sọ ẹyọ kan yẹn fún yín sìn. When you all are ready to talk, please, ẹ má jẹ́ kó bo, because tẹ́ bá bo anything, tẹ́ bá bo anything, Karimo says she's ready to come on Zoom for the inquest. Karimo, if you don't mind, I don't want you. I'm not asking you to talk to me. If you have the people you want to give your number, you can give it to them.
The legal team of Mohbad, they will get in touch with you, Karimo. If you are watching me or you are still going to watch me, you said you are, if they invite you to come and talk at the inquest, fine. At least that will be in the front of oaths. Am I communicating? If you want to send your number to me, fair enough. If you don't want to give it to me, I'm not begging. You can give it to anybody you trust and tell them to send it to Baba or Uncle Muyiwa. Then they will take it up from there. They will give it to Baba's legal team, and Baba's legal team will get in touch with you. And even if you want Baba's legal team to get in touch with Iya Mohbad, Adura and Darosha, they will definitely, definitely do that. Karimo, we are just here. Àwa wà níbí láti tú àṣírí àwọn nǹkan tá à ń gbọ́ ni. Àwọn ò ń ṣe lawyer, à ń ṣe judge. You understand, Karimo? So if you really want to help Mohbad, and if you really want Mama Mohbad to help Mohbad, as you have been saying that they should let them come together, that togetherness is not going to happen now. I'm sorry to disappoint you because ọ̀rọ̀ ti lọ jù yẹn lọ. And Ashana is doing a lot of things to get away with things with Baba. So Baba needs to avoid everything that is coming from that side. But if Darosha, Adura, and Iya Mohbad have anything to say, honestly, we will give them Wahab's number. If Karimo don't want to leave her number, we can give her Wahab's number. She should talk to Baba's team. Honestly, she doesn't have to talk to anybody. She should talk to Baba's team. We give her Wahab's number. We give her, you know, the legal team. They will give her the number. She doesn't need to give us her number. She doesn't need to give us Mama Mohbad's number. They are the judge. They are the lawyers. They know the questions they will ask. They know what to discuss with them. We are just here to expose their secrets. We are just here to expose, to analyze their lies. So telling us we cannot really do anything about it because Akomama Sono then awareness, which is very good what she's doing. We appreciate you, Karimo. But talk to Mama Mohbad. Coming together with Baba Mohbad. We are all human. Iya Mohbad has a man in her life now. Baba Mohbad has a woman in his life. Ẹ má tún jẹ́ kí bàbá tún lọ ṣàgbákò obìnrin mi. Àwa rí pé Ìyá Mohbad àti bàbá Mohbad ń sọ̀rọ̀. Ìyẹn náà tún bẹ̀rẹ̀ wàhálà tiẹ̀. Àbọ́kọ Ìyá Mohbad á tún rí pé bàbá Mohbad àti Ìyá Mohbad ń sọ̀rọ̀. Ọkọ Ìyá Mohbad náà tún bẹ̀rẹ̀ wàhálà tiẹ̀. Are you getting it? So let's do it the right way. Do you all understand me? Let's do it the right way. Let's do it the right way. And this is my advice to Karimo. Karimo, I know you are pained, Karimo. I know you are very pained. But I will use this opportunity to tell you that if you can leave whatever your mother has done to you, fàyà ẹ lọ́lọ́run lọ́wọ́, Karimo. Jẹ́ k'Ọlọ́run ṣèdájọ́ yẹn, Karimo. You are very pained. You are always talking from the place of pain because ìwọ ló nífẹ̀ẹ́ ìyá ẹ̀ àtàbúrò ẹ̀, wọ́n nífẹ̀ẹ́. Karimo, ìgbà tẹ́ṣinṣin ń jẹ légbò kò sẹ́ni tó rí. Elégbò wá ń jẹ ṣinṣin, gbogbo wọn wá ń condemn. Ọmọ wo lélẹ̀? Ọmọ òṣì ni, ọmọ kìíní kan ni. Karimo, This is coming from the place of true love now. I don't need anything from you. I don't. She can pour everything about Wunmi. Let her leave her mother. Bíbélì gan jẹ́ kó yé wa pé tí ìyá wa àti bàbá wa go bá dá, ẹgbà wọn ò sí lọ́wọ́ wa. Jùmọ̀kẹ́ á kó ní tiẹ̀. Kàrímọ́ lọ́kọ́ déètì èyí sílẹ̀. Mo ṣe wòlíì. Jùmọ̀kẹ́ á pẹ́ láyé ṣùgbọ́n ojú àríbi Kàrímọ́. Fèsì Àṣànà fìyà ilẹ̀. The deed has been done. Do you know why I'm telling you this? Some people told you yesterday pé kó bà ìwé tó ṣe fún ìyá yẹn jẹ́. And you said one thing. You said, and I quote, you said, mi lè bàwé yẹn jẹ́. You still have the love of your family at heart. Karimo. Don't spare Shana. Don't spare. Because you know what we don't know. But your mother, spare, please. You can come online to insult me. You can come online to tell anything. I care less. I am just telling you this. I know your mother caused all this hatred between you and your sister and everybody. But leave it for God. And to Makonitie. She will not go scot-free. Ìyẹn olórí burúkú ìyá yẹn. Jùmọ̀kẹ́. Ajigushi jacket. Aji trainers. I've said my own. If you still want to go on, fair enough. But I will not support you rubbishing her. Because many people don't know what they've done to you. We are not there. We don't know. But coming out to rubbish her, láti fojú ẹ̀ ráre, ẹ̀ṣẹ̀ tún ló jẹ́ fún wọn Kàrímọ́. I'm telling you from the place of truth now. You can go and ask your pastor. Ẹ̀ṣẹ̀ ló tún jẹ́ fún wọn. Àdẹ̀ lè máa wà nínú ẹ̀ṣẹ̀ ká máa sọ pé kóre ọ̀fẹ́ máa pọ̀ sí. Deal with Ashana. Ashana, give her back to back. Gbogbo èyí tó sọ pé I don't care yẹn, she's scared, she care, she's crying. Ó ń sun ẹ̀jẹ̀ nínú ilé. Kò nísinmi. Kò nísinmi. Yeah? Kò nísinmi. Dáàbò kò nísinmi. Kó má nísinmi. Ṣé lóun ya wèrè òun níkà ni? Fìyà ẹlẹ́ ẹ tó ti ń jìyà ẹ̀ láyé. Jùmọ̀kẹ́ tí ń jìyà ẹ mọ̀ ni. Jùmọ̀kẹ́ tí ń jìyà. Ẹ wà ṣànà. Tọ́lẹ̀ mọ́ pé òun ló tọ́ ṣànà, òun ló kú tọ́ sáṣànà lẹ́nu. Ibi tí Kàrímọ́ sọ̀rọ̀ dé yìí ó ti tó. Mi ní tó bá yẹ pé Jùmọ̀kẹ́ ló pa kó má sọ o. Ẹ̀hẹ́n, o lè sọ anything nípa ikú Mohbad, o lè sọ tó bá mọ̀ nípa. But gbogbo story màmá ẹ̀ yẹn, sórí gbogbo àwọn tó ń wò wá ẹ̀ náà. Ìyá mi inú wọn ṣe jù yẹn lọ. But they are not coming out to drag their mother.
Ìmí gan ó máa mọ ìyá block ìyá yẹn, kò ní bá sọ̀rọ̀ mọ́, because olórí burúkú làwọn tó wà lórí internet. Everything you are talking about your mother, many of them are ìwọ ló máa bú, because wọn ní rí nǹkan tí ìyá yẹn ṣe, because wọ́n ti fi pé ìyá làwọn yẹn, wọ́n ti fi jù wá lọ. Fi ẹ́ gba ẹ̀sìn ọwọ́ Ọlọ́run. Ìwọ fi ẹ́ gba ẹ̀sìn ọwọ́ Ọlọ́run, kó wá wo nǹkan tó lọ́ọ́ máa ṣe nínú ayé ẹ̀. Tí ò bá wá bẹ́ẹ̀ pè mí ní olórí ọmọ àlè. Èmi ò ṣe wòlíì o, ṣùgbọ́n kò sọ̀rọ̀ tí mo ti sọ lórí ìkànnì yìí tí ò wá sí ìmúṣẹ. Tí yẹn ò bá pè ẹ́ pé jọ̀ọ́ dáríjì mi, tí ò bá pe àwọn èèyàn, tí ò bá pe ọkọ ẹ kó bóun bẹ́ẹ̀, sọ pé ìyá mi kan ló bí mi. Bọ̀ ṣó wá rí olórí burúkú àṣànà yẹn, díl pẹ̀lú yẹn, because ó mọ ikú tó pa Mohbad. Ìwọ náà dẹ̀ mọ̀ pé ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó ní nǹkan wà lọ́wọ́ ẹ̀, ó mọ gbogbo bí Mohbad ṣe kú, àtọmọ owó ẹ̀ àti gbogbo ẹ̀, ó mọ. Òun ló jẹ́ kó fẹ́ sórí ìyá yẹn. Distraction ni. I'm not telling you this because kò wá tó àṣírí fún wa. Kò sí nǹkan tí mo fẹ́ fàṣírí anybody ṣe. Ṣe borí sí pé nǹkan tí mo fẹ́ analyse gan mi ì rí fídíò yẹn, mo ti tu anti comfort ní kí n wo become, but mo kàn pé let me just talk from àwọn nǹkan tí mo ti pick lẹ́nu àwọn èèyàn. I can make my show without playing anybody's video. I can, you know, this is my calling. This is my calling. Ẹlòmíì wà náà àwọn tó ń wo bó ṣe ń sọ̀rọ̀ yẹn. Ẹlòmíì ò bá yẹ sọ̀rọ̀, mo ti block ẹ̀, which is good enough. Just block her. Block her, leave her. She will come to realize. I'm just praying pé ọlọ́mọ yẹn kó jẹ́ pé inú kòtò tán bá ti gbé sí ló máa ti realize. Because ọmọ lórí burúkú àṣànà yẹn, ọmọ yẹn ò lè tọ́jú ẹ̀ o. Ìwọ tó lójú ẹ̀, tó lójú àánú Jùmọ̀kẹ́ lójú nìyí. Ṣùgbọ́n pé tá jẹ́ méjì bá máa ṣera wọn, wọ́n máa nífẹ̀ẹ́ ara wọn ló ń ṣẹlẹ̀. Òkùnkùn ní Jùmọ̀kẹ́ àti àṣànà, ìmọ́lẹ̀ níwọ. Ṣùgbọ́n ojú òkun Jùmọ̀kẹ́ ó yìí máa ká eventually. So I will just tell you to, I'm not telling you this to come and give me anything you know. Èmi ò ready láti gbọ́ nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin Mohbad and anybody. If you have anything, take it to the lawyers. You can expose that for people to, you know, for people to analyze. But we cannot do anything. Abamagbon. The lawyers are waiting for you. As I have said, Baba's lawyers, they are waiting. If you need their number, Gorexi can get it for you. Bodamuiwa can get it. They will give you their number. You don't, I will even tell you not to talk with anybody. Because if you relate it to anybody, tọ́ máa gbé lọ fáwọn lawyer, wọ́n lè fi kún, wọ́n lè yọ kúrò. Get the lawyer's contact. Tell them your truth. You don't need to go to Nigeria. You can talk to them on Zoom. You can make a voice note with your face showing. Send it to them. End off. You can still continue with your talk on social media so that we, the analyzers, we analyze. Am I communicating? Ìyá Mohbad. Ẹ wo lórí burúkú àfòkú ọmọ gbàvátà. Wọ́n ní ìyẹn náà máa sọ̀rọ̀ sí ìyá Mohbad, ó máa sọ̀rọ̀ sí olórí burúkú. Ẹni tí ò nírú ẹni ò lè mọyì ẹni. Olórí burúkú, ẹ wo nǹkan tó wọ̀ lánàá. Gbogbo owó tọ́nà gbà lórí òkú Mohbad. Ẹ wo wèrè lòun ṣe bẹ́ẹ̀dẹ̀ kó wá mú gbogbo aṣọ márùn tó wọ̀ yẹn. Ó ṣe jẹ́ pé gbogbo àwọn olùlẹ̀ nation alákìísà ni wọ́n ná. Wọ́n ṣe láṣọ lọ́rùn náà. Ẹ wo àfòkú ọmọ gba inverter. Ẹ wo gbogbo aṣọ tó fi ya fọ́tò. Gbogbo kọ́lù aṣọ yẹn. Olórí burúkú. Ó láwọn títí títí tí kò tún lè gba makeup artist tó máa gba 10,000, 5,000 kó tiẹ̀ makeup ojú ẹ̀. Olórí burúkú tó bá ṣe ń tọ́ lipstick, amú lipstick á kùn sójú. Ó dàbí Mọ́ládùn kẹ́kẹ́lẹ́wù. Bọ́pàá mẹ́ta àbọ̀ tírítírí kọ́tà ló fi rán wọn skirt and blouse yìí. Ìró àti skirt yẹn. Gbogbo ẹ̀ wá há mọ́ lára gágágá. Ẹ wo bó ṣe rí. Ó dàbí mọ́ńkélé. Ẹ wo bó ṣe rí. Gbogbo owó tó gbà kó má lè san 1,200 makeup artist. Nígbẹ̀rígbẹ̀ ibi tó ń gbé olóṣì.
Aṣi èrè aláyé bàjẹ́. Ẹ́ ó lóun ṣe birthday, birthday, birthday. Ó rí bó ṣe rubbish ẹ. Àṣànà òkè happy birthday. Ìgbà táwọn èèyàn wá fi bú Àṣànà wá lọ kí ẹ ní 3 minutes to 12. Meanwhile, gbogbo àwọn olùlẹ̀ nation náà sọ pé ó ti kí happy birthday. Ìgbà tí o bá ń tọrọ owó jù náà kò lè níyì. Ó ti gbàgbàgbà lọ́wọ́ ọmọ yẹn, kò lè níyì. Nǹkan tí ò ṣe níyì lójú ọmọ yẹn nìyẹn. Ọmọ yẹn ya look away. Ọmọ yẹn ò kí happy birthday. Ẹ rí gbogbo aṣọ tó wọ̀ ni. Ó wọ aṣọ ọ̀sẹ́gì bí aṣọ ọ̀sẹ́gì bí àwọn àǹkárá ó ní ₦1,255. Ẹ ti mọ àwọn àǹkárá tó máa ń dà sórí bíríìjì Èkó. Ẹ jọ, ẹ bá mi bí olórí burúkú, ṣóun náà ti ń fa bàálù ni? Kí ló ń fowó gbogbo owó tó ti kó jọ orí àṣànà lásán, owó tó gbà lọ́wọ́ ọmọ yẹn? Ṣe fẹ́ gbọ́ tí Kàrímọ́ sọ? Kàrímọ́ ní millions ló ń gbà lọ́wọ́ ohun mi. Birthday ló ṣe, birthday, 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 but òun ò ṣe birthday, birthday. Olórí burúkú, ó wá lọ́mọ ṣíà, ó lọ́mọ bẹ́ẹ̀ tó ṣe pole dance, ó lọ́mọ ni, ó dúró sẹ́gbẹ̀ẹ́ ṣíà, ó dàbí àwọn sérékodé. Ẹ̀mọ̀ àwọn tó máa wà ní gáréjì, àwọn gáréjì mọ́tò ọdún mọ́ta tó máa tẹ̀ lọ́yàn, tó máa mu pàrágà. Nǹkan tó kúkú ń ṣe náà nìyẹn. Ẹ ra pàrágà, ẹ̀ fi bò ṣeré. Ẹ wọ aṣọ tó wọ̀, first lace ẹ̀yẹn dàbí aṣọ ṣẹ́gì, second one ló dàbí cotton. Ẹ ti mọ cotton tó wà ilé àwọn ìyá bàbá Jésè nílàjẹ. Olórí burúkú, ẹ lè rẹ tó gbowó èrú náà kó fi ṣe nǹkan rẹ̀, kó lè fi ṣe nǹkan rẹ̀. Ògbénú ìṣẹ́pàtàn la olórí burúkú. Ẹ wáṣọ ẹ, ẹ wo gbogbo èèyàn ló lúkọ ẹ. Ṣé dandan ni ó lè lọ bold picture gan kó fi ṣe happy birthday? Ó wọṣọ oríṣi mẹ́rin. Wùnmí á gbà, Àṣànà á gbà pé mo múra gan, ìyá Mohbad á gbà, ìyá Mohbad á gbà. Olórí burúkú, ó wá ṣángèlè mórí, òun ló make up fúnra rẹ̀ kó má lè san 1,500 owó make up artist ládùúgbò ẹ̀. Gbogbo aṣọ tó wọ̀ ló kun lipstick ẹ̀ sójú, ètò kùn sẹ́nu ló kùn sójú, ó dàbí mọ́ńkele. Àwọn olòṣì ní ìríyàn gidi, ohun rere kan ò tí Sódómù àti Gòmórà olùlẹ̀ nation jáde. Àwọn olórí burúkú, àwọn bíi àjọ obìnrin, àwọn wèrè. Ṣé apú ni apú yẹn ó? Ta ló mọ poem Humpty Dumpty Sat on a Wall? Ẹ mọ bórí Humpty Dumpty ṣe rí, bẹ́ẹ̀ lórí apú ṣe rí. Olórí burúkú, ó dàbí ọkùnrin, ó dàbí obìnrin tó ṣèǹjì, ó dàbí ọkùnrin tó ṣèǹjì sóbìnrin. Ẹ wá apú bó ṣe rí, kò ní feminine body kankan. Ẹ mọ kọkùnrin ṣèǹjì sóbìnrin, orí kàkà. Báwo lọkọ ẹ ṣe ń gbádùn ẹ? Ọkùnrin méjì ló máa dàbọ̀ ń bára wọn sùn. Orí kàkàkà, ó dàbí gbọ̀ngbọ̀ngbọ̀ tí gbọ̀. Olóṣì, ẹ bí gbogbo wọn ṣe rí, àwọn alákìísà, àwọn tálákà mania, àwọn olóṣì tí Wùnmí ò bá tí bọ́ wọn, wọn ò tí ì jẹun. Àwọn olóòórùn, ẹ wo bó ṣe rí, àwọn pàṣíwọ̀ bọ̀wọ̀bọ̀, wọ́n dàbí ènì àkàrà, wọ́n dàbí kàtà kan káfí kan ra kan. Ìgbésí ayé wọn òun mí, wọn wọṣọ gidi, wọn láṣọ gidi lórí nǹkan, wọn ní nǹkan kan. Ìpapọ̀ wọn wèrè ni wọ́n, játijàti, jálajàla, látòrí olórí burúkú failed promoter, failed actress. Bó ṣe rí, àwọn ṣẹpẹtẹ́rì, ẹ wo bó ṣe rí, wọ́n look disgusted. Ẹ tiẹ̀ lè rí kankan náà kẹ́ni wow, wow, ṣé lè yí olórí burúkú tó máa mú àmọ̀ tó bá fi kojú tó máa lóhùn kú powder ọ̀rẹ́ daft. Ẹ wo bí yẹn ṣe rí, a máa rẹ́rìn, kéèyàn máa rẹ́rìn, kẹ́ máa wò bí ipò sunkún. No, ẹ bá mi pick point kọ́kọ́ nu wọn, ẹ bá mi mú kan jáde nu wọn tó ṣoríire, tó lálùbáríkà. Játijàti, ẹ rí i pé mo ti rórúkọ yẹn kí n tó fún wọn. Olùlẹ̀ nation, olùlẹ̀ nation. Àwọn lẹ́mà, ẹ àwọn lẹ́mà sáwọn náà nìyẹn. Àbájọ tí mọ̀ wọn ò jọ, àbájọ bí ìjà bí ìjà ni wọ́n máa túká ni. Wọ́n wá ń fi rọ́bọ̀rọ́, gbogbo wọn ti túká. Àwọn smello, thank you. Wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹ máa ní ṣọ́ọ̀ṣì gbàrú sílẹ̀ ni. Ìmí inú wọn ó lè wà lórí orí TikTok yẹn, Ọjọ́ 3 wọn ò tí wẹ̀, òbò á máa pín ṣìyìnkìyìn. Ah, wọ́n ròyìn inú ilé apú. Inú ilé ẹ̀ dàbí bíìnì ni. Ẹ máa kìtàn. Ibi tó ń da bíìnì sí nílé òyìnbó. Inú ilé ẹ̀ dàbí bíìnì ni. Gbogbo ara ògiri ẹ̀, ẹ máa rò bọ́ tọ̀ sára ògiri ni. Bí yàrá ògiri náà kọ́ ẹ̀ ń tọ̀ sí ni kò yé mi. Ó mú bí ìtọ̀ ni. Ẹ mọ̀ kẹwọ́nú ilé. Inú ilé lẹ máa wọ̀ yìí. Tẹ́ ẹ bá gbóòórùn ọbẹ̀ ata, ẹ máa gbóòórùn perfume. Tí bá yẹ̀ṣẹ̀ sí ọbẹ̀ lẹ máa gbóòórùn ọbẹ̀ yẹn. But mo wá ní àwọn perfume plug. Gbogbo ẹ máa ṣe kí ọ. Gurex, wọ́n ní wọ́n ti sún.
Hello, ìyá mi.
Mo wà lórí live, mo fọ̀ fẹ́ sáré get nǹkan kan ní please.
Okay.
Wọ́n náà ti sún kinní yẹn, wọ́n náà ti sún inquest, àbí?
Ẹ wọ́n ti sún sí September 11.
Ìgbà tí níjọ́ tí Mohbad pé 1 year, àbí?
Ẹ ìjọ tó pé 1 year originally.
Originally. Gurex, Gurex. Okay.
Ẹ ṣe mọ̀ pé ọ̀tọ̀ ni kóòtù sọ, ọ̀tọ̀ ni ọlọ́pàá sọ, but originally tí àwọn àmọ́ tí ìyá Mohbad confirm 11.
11th. God bless you. Okay.
So protest àti march wa, kóòtù láti máa ṣe. Ẹ jẹ́ ká máa gather momentum.
Okay. God bless you. Thank you.
All right, ma.
Ẹ ṣé. Bye.
Yeah, all right.
Yeah. So, okay, that's very good. Oh, that's a very good one. Oh, ah, would that make sense gone? Wow. God bless the judge for granting us that day. God bless you, ma. God bless you, ma. Ó make sense gan. Ma gbadé ọ̀fun jọ yẹn ni. Ma tẹ̀yìn kọ́ bébí náà wá. Kọ́ bá mi print t-shirt tẹ́ bá máa print, ẹ̀yin tẹ́ ń ṣe t-shirt tàbí ẹ sọ nǹkan tẹ́ fẹ́ ká print síbẹ̀ o. Káwa náà wọ tiwa ń bí báyìí. Ká ṣe fídíò. Ṣe ti gbọ́? Tẹ́ ẹ bá dẹ̀ ṣe t-shirt, èmi á kàn ní kọ́ bá mi ṣe. 11th of September, that's very good. At least that is the 1 year anniversary. Yeah, that's very good. Ó make sense. Ó make sense. Inú Mohbad gbá máa dùn níbi tó wà ní pé no legacy òun yìí wà. I'm sure he's happy where he is. Tọ́wọ́ aago bá ṣe yí padà ni òun náà padà wá ṣàtúnṣe, but ó yé Ọlọ́run jù wá lọ. Ó yé Ọlọ́run jù wá lọ. But nǹkan tí Mohbad ò dúró ṣe fún bàbá ẹ̀, gbogbo àwa ọmọ bàbá Mohbad pátá ta support wọn ẹ̀ náà, gbogbo wa ní family ẹ̀, àwa ṣe fún wọn lórúkọ Jésù, àtúnṣe jù bẹ́ẹ̀ lọ lórúkọ Jésù. Ẹ ṣé, God bless you. 11th of September, oh, I love that so much. I love it. Ó make sense pa. Ó make sense. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lénìí, gbogbo bẹ́ẹ̀ ṣe dìde ìgbà tí Mohbad kú yẹn, tẹ́ ṣe ní America, tẹ́ ṣe ní Germany, ẹ jọ̀ọ́, let's do it again this year for him, please. Ẹ jọ̀ọ́, God bless you all. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. I love you all so much. So till 11th of September, please support everybody that is going for that protest in Ikorodu. Then we use it as his 1 year anniversary. It makes sense. That's a very good one. God bless the person that made that decision. Thank you so much. We have victory already. Ọlọ́run. Ijó làwa yóò máa jó, ẹ̀rín làwa yóò máa rín. Olùgbàlà ti dá wa láre lórí ọ̀rọ̀ Mohbad o. Ijó làwa yóò máa jó, ẹ̀rín làwa yóò máa rín. Olùgbàlà ti dá wa láre lórí ọ̀rọ̀ Mohbad o. I love you all so very much. Oh, wọ́n sọ pé holiday ni. Oh, September 11, yeah, that's true. Holiday níjọ́ yẹn ní Amẹ́ríkà. Àwọn ò lọ́lídé, but èmi máa gbọ́ holiday, máa lọ gbá, máa lọ book ọjọ́ yẹn fún holiday, máa lọ book ẹ̀. So a máa wà lórí live, gbogbo yín máa pè wọlé, ẹ máa kọ orin Mohbad tẹ́ mọ̀, a máa ṣe give away. It's gonna be fun. It's gonna be fun. Don't worry, it's gonna be fun. Thank you so very much. I love you all. Good to see you all again.
Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ̀ọ́, mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣé ìgbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí?
Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó o ti rí? Kí ló ń tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀.
Mo ti tó ọmọ ọdún 83 years. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí mo rí gbà láti ìgbà mo ti dórí òkè. Kò sí gbogbo tí mo ń béèrè lọ́lọ́run ṣe fún mi, lórí ọmọ mi, lórí aya mi, lórí ilé mi. Mo dúpẹ́ pé gbogbo ohun tí mò ń wà lọ́lọ́run ṣe. Àánú Ọlọ́run sì ń darapọ̀ mọ́, àlàáfíà Ọlọ́run sì ń darapọ̀ mọ́ mi. Ọlọ́run sì ń lo wòlíì lọ́nà tó yàtọ̀ nínú ayé mi. Mo sì dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àánú Ọlọ́run.
Ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ, nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.